Òtẹ́ẹ̀lì ni wọ́n gba ọdẹ yìí kó máa ṣọ́ ọmọ ọlọ́mọ ló ń fipá ṣe kinní fún níbẹ̀. Àwọn aláṣẹ iléeṣẹ́ ọlọ́pàá agbègbè Mile 1 Diobu nílùú Port Harcourt, ìpínlẹ̀ Rivers ti sọ pé ọ̀dọ̀ àwọn ní ọ̀gbẹ́ni Ọbádíà, ẹni ọdún 49 kan tó jẹ́ ọdẹ ní òtẹ́ẹ̀lì ìgbàlódé kan tó wà lópòpónà Ojika ní Mile 1 nílùú Port Harcourt níbẹ̀ wà báyìí, tó sì ran àwọn lọ́wọ́ nínú ìwádìí táwọn ń ṣe nípa rẹ̀. Aláròye gbọ́ pé ẹ̀sùn ìwà ọ̀daràn àti fífipá bánisùn ni àwọn aláṣẹ ìlú ọ̀hún fi kàn án, èyí tí wọ́n sì sọ pé ó lòdì sófin ìpínlẹ̀ wọn. Ohun tá a gbọ́ ni pé ṣe ni Ọbádíà rán ọmọdé kan tọ́jọ́ orí rẹ̀ kò ju ọdún 13 níṣẹ́ pé kó lọ́ọ́ bá òun ra oúnjẹ wá. Bọ́mọ òun ṣe padà dé ni Ọbádíà ti ní kọ́mọ náà gbé oúnjẹ náà sínú ilé fóun. Bí ọmọ yìí ti wọnú yàrá náà tán ni Ọbádíà ti wọlé tọ̀ ọ́, tó sì tilẹ̀kùn mọ́ ọ mọ́nú ilé, ló bá yí rédíò rẹ̀ sókè lálaalá kí ariwo tọ́mọ ọ̀hún bá ń pa má bàa dé sétígbọ̀ àwọn aráalé. Lẹ́yìn tí Ọbádíà ti tẹ́fẹ̀ẹ́ inú rẹ̀ tán ló tó ṣílẹ̀kùn fọ́mọ ọ̀hún pé kó máa lọ sílé. Ẹnìkan tó ṣàkíyèsí pé inú ọmọ náà kò dùn rárá lẹ́yìn tó jáde láti inú yàrá Ọbádíà ló béèrè ohun tó ṣe é lọ́wọ́ rẹ̀, tí ọmọ náà sì ṣàlàyé ohun tójú rẹ̀ rí lọ́wọ́ Ọbádíà. Onítọ̀hún ló lọ́ọ́ fọ̀rọ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè Mile 1 létí, táwọn yẹn sì lọ́ọ́ fọwọ́ òfin mú un lẹ́nu iṣẹ́. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá ọ̀hún ló ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bá ọmọ náà sùn. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, SP Grace Iringe Koko, tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn sọ pé ẹ̀ka ọ̀dọ̀ àwọn ọlọ́pàá kan tó ń rí sọ̀rọ̀ fífipá bánilòpọ̀ tó wà nílùú Port Harcourt làwọn máa tọ́jú Ọbádíà sí, táwọn sì máa fojú rẹ̀ bá ilé ẹjọ́ láìpẹ́ rárá kó lè fojú winá òfin. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròye Online Television.